Ẹ kú dédé wòye, ìròyìn ní ṣókí ni ọ̀pọ̀n sún kàn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Ọpẹ́yẹmí Òyìnwọlá ni oníròyìn yín. Síwájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ohun tó yẹ kí o mọ̀ nípa abẹ́rẹ́ àjẹsára eléyìí tó ń dènà àrùn monkeypox rèé. Kí ló dé tí oúnjẹ kò wálẹ̀ lẹ́yìn tí àdínkù bá ọ̀wọ́n gógó ọjà ní Nàìjíríà? Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ibùdó tó ń rí sí ìdènà àti gbígbé oògùn ti ìtànkálẹ̀ àìsàn ní Europe ti gba àwọn arìnrìnàjò nímọ̀ràn láti gba abẹ́rẹ́ àjẹsára eléyìí tó ń dènà àrùn monkeypox bí wọ́n bá fẹ́ lọ sí àwọn ilẹ̀ Áfíríkà, kí àrùn náà kó má bàa lè mú wọn. Àjọ elétò ìlera àgbáyé WHO sọ pé apá ìlà oòrùn Áfíríkà bíi DR Congo tí àrùn náà ti kọ́kọ́ ṣẹ́yọ àti àwọn mìíràn bíi Burundi, Kenya, Uganda àti Rwanda tí wọn kò ní àrùn náà tẹ́lẹ̀ ni wọ́n ti kéde láìpẹ́ yìí pé àrùn ọ̀hún tún ti ṣẹ́yọ ńbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò tíì fi bẹ́ẹ̀ pọ̀ ní àwọn ọbẹ̀ náà lọ títí. Èèyàn lè kó àrùn yìí láti ara ìbálòpọ̀ pẹ̀lú ẹni tí ó bá ní àrùn ọ̀hún. Àjọ kan tó ń ṣe ìṣirò àfikún àti ìdínwó ọjà lórílẹ̀‐èdè Nàìjíríà, National Bureau of Statistics (NBS), kéde nínú àtẹ̀jáde wọn ní Ọjọ́bọ̀ ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2024 yìí pé àdínkù díẹ̀ ti bá bí àwọn ọjà ṣe wọ́n gógó ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìdá 34.19% ní ọ̀wọ́n gógó wà lóṣù kẹfà ọdún 2024 yìí, ṣùgbọ́n nígbà tí ó fi di oṣù keje, ó dínkù sí 33.40% bí àjọ NBS bí wọ́n ṣe kéde rẹ̀ síta. Bákan náà, wọ́n ní ọ̀wọ́n gógó oúnjẹ dínkù díẹ̀ pẹ̀lú ìdá 0.08% kúrò ní 2.55% tó wà láàrin oṣù kẹfà sí oṣù keje ọdún 2024 yìí. Gẹ́gẹ́ bí NBS ṣe wí, owó oúnjẹ dínkù díẹ̀ lóṣù keje ọdún yìí nítorí àdínkù iye tí wọ́n ń ta àwọn ọjà bíi mílíìkì alágolo, wàrà oníyẹ̀fun àwọn ọmọdé, ẹja tútù, ìgbín, èso dẹ̀bínú, watermelon, gàrí, ápú, ẹran tòlótòló tí a mọ̀ sí tọ́kí, ẹran ẹlẹ́dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló ń kọminú sí àbájáde àjọ NBS yìí. Wọ́n ní àwọn kò rí àdínkù kankan nínú owó ọjà, pàápàá jùlọ owó oúnjẹ lórílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀ ló ń béèrè pé báwo ni ìṣirò àti ìgbéléwọ̀n yìí ṣe fi hàn pé ọ̀wọ́n gógó dínkù tí owó ọjà sì wọ́n ní ojoojúmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ní ojú òpó ayélujára, ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Efe Wiz lójú òpó X rẹ̀ dá àwọn àjọ náà lóhùn pé ńṣe ló dàbí pé òǹkà tiwọn tí wọ́n ń kà ó yàtọ̀ sí ti aráàlú. Ṣùgbọ́n àwọn onímọ̀ nípa ètò ọrọ̀ ajé bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ṣàlàyé ìdí tí ọ̀wọ́n gógó fi dínkù ṣùgbọ́n tí aráàlú kò ṣe mọ̀ ọ́ lára. Tọ́pẹ́ Fáṣùà, olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ajé, fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn oúnjẹ kan ti dínwó ní ọjà, kódà bí kò tiẹ̀ ti jẹ́ pé ó pọ̀, ṣùgbọ́n ó mọ̀ pé ẹ̀dínwó ti dé bá àwọn ọjà. Fáṣùà sọ pé àsìkò ìkórè la wà yìí, àwọn oúnjẹ kan ṣẹ̀ṣẹ̀ jáde ní àwọn bíi iṣu, tòmátò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ó dandan kí àdínkù kó dé bá iye owó wọn torí pé wọ́n pọ̀ lọ́jà yanturu. Ǹjẹ́ kí n tó mú ìròyìn wa ní ṣókí mú ti àkókò ìwá sí ìdánidúró, ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Wo ohun tó yẹ kó o mọ̀ nípa abẹ́rẹ́ àjẹsára eléyìí tí ó ń dènà àrùn monkeypox. Kí ló dé tí oúnjẹ kò fi wálẹ̀ lẹ́yìn tí àdínkù bá àwọn gbogbo ọjà ní Nàìjíríà? Èyí lópin ìròyìn wa ní ṣókí fún ti àkókò yìí láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni a ti ń kàn sí yín. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀nyín lẹ́ẹ̀kan sí. Ẹkú dédé wòye o, ó dìgbà.